Ọmọ mi gentle, kò sí wèrè.
Ẹ̀gbọ́n ẹ wà, kí ló ṣẹlẹ̀? Wá ṣọlá lè ó la ó wò fẹ́ gbọ́n láàlè.
Oko mi ò tiẹ̀ lé lẹ́njọ́ mẹ́ta yìí.
Okó ẹ̀ ń lè jẹ́ ìwò náà. Jẹ́ ń wò. Jẹ́ ń wò.
Ẹ wá tẹ rí ọmọ. Ó yà ọmọ ayé.
Alhamdulilayi tó nílẹ̀ fọlọ́pẹ́.
Alhamdulilayi tó nílẹ̀ fọlọ́pẹ́.
Mo fẹ́ alẹ́ bàbá mi, Aláàjì Ṣìfọmọ́bọ́lá o. Àbùsàbọ̀ bí ó ṣe ní mi o. Ṣìfàkìlẹ̀ yìí gbóòrè dé. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ́kànnà kì í o. Ọmọ adúrún mádé. Adúrún mọ́ṣù o. The year I compose first class, another musician second class. The year I compose first class, another musician second class. Delivery legend mo dé first class, another musician second class. Pẹ̀lú Kútìdé first class, another musician second class. Pẹ̀lú Kúmọ̀tún ti dé first class, another musician second class. Mo ti ṣá prapra first class, another musician second class. Ìṣọ̀lá ti dé first class, another musician second class. Òrìṣòkè ti bàbá tí mo dá first class, another musician second class. Àbátálágẹ̀mọ́ bá dà first class, another musician second class. Òun ló ṣàké ń gbà ó first class, another musician second class. Èmi ò gbáradá first class, another musician second class. Èmi àwa wò first class, another musician second class. Ọpọlọ orí mi Ọlọ́run ò gbà.
Ohun ẹnu mi ṣe bí kò dẹ̀ ya o. Ẹ jẹ́ ń kọrin fáwọn tó mọ ìyàlùjó. Orin ìjìnlẹ̀ èyí tó bá gbà mú. Èmi pegedé mo tó gbangba sùn lọ́yẹ̀ o.
Èmi pegedé mo tó gbangba sùn lọ́yẹ̀.
Èmi pegedé mo tó gbangba sùn lọ́yẹ̀.
Lẹ́wọ̀ àwùdẹ tó dẹ́tọ́ mọ́ lórí àwọn máa tí wáyé máa wọ̀. Mo tó gbangba sùn lọ́yẹ̀ ló bí ṣe tì máa wọ̀.
Ẹ jẹ́ kí gbangba dẹkùn kí kedere bẹ́ẹ̀ wò. Tàbí ṣùgbọ́n sí máa forin dábìrà tó lọ bẹ́ẹ̀lẹ̀ bí ẹni tí lálàbá ló tán akótókò dẹ̀ tún máa wò.
Lọ́wọ́ àdìsíndé tó adètọ́mọ́ lórí olùkọ́ àwọ̀ tẹ̀bà tí wọ́n lóde lùkọ́ wọn. Ẹ̀gbọ́n mi Fátayọ̀ ọmọdé sọ. Ọmọ ọlọ́pẹ́ nìyí Fátayọ̀ confam ọmọdé sùn ó wá jíjó ọpẹ́.
Ẹ wá jíjó ọpẹ́ kọ́ máa ráyè lẹ̀ bá yín jó. Ẹ̀yin wà láyé nínú ọlákẹ́dẹ̀ máa dúpẹ́. Alhamdulilayi tó nílẹ̀ fọlọ́pẹ́.
Alhamdulilayi tó nílẹ̀ fọlọ́pẹ́.
Alhamdulilayi tó nílẹ̀ fọlọ́pẹ́.
Mo fẹ́ alẹ́ bàbá mi, Aláàjì Ṣìfọmọ́gbọ́lá o. Àbùsàbọ̀ bí ó ṣe ní mi o. Ṣìfàkìlẹ̀ yìí gbóòrè dé. Ọ̀kọ̀lọ́mọ ní mọ́kànnà kì í o. Ọmọ adúrún mádé. Adúrún mọ́ṣù o. Ọmọ ẹlẹ́dìyẹ ò gbogbo mọ́jà. Ọmọ ọlọ́kọ̀ ní ilé iṣẹ́ rí. Ṣebí wọ́n lọmọ onímùṣẹ́ àjìnà ànádòru onímùṣẹ́ àjìnà. Owó bàbá àṣírí mi Àyìnlá Ráṣídì. Àyìnlá Òsèǹnì mi ó bàbá Akínmú àkókò Akínmú lákúlé. Bàmí Òsèǹnì lílù London mi ń kọ́. Mo kí ẹ bàbá Kádìjà tù mí ọmọ láàárọ̀ òǹkẹ́. Bàbá ti sáàyè o. Ọláìdé mi bèbí mi ọmọ Òsèǹnì o. Bàbá Ládùmọ̀ àdán Ahmed mi Ọ̀làjúwọ̀n Ahmed à.
Ó ṣe ó ṣe mi o. Bàbá Máàlìkì mi, ọlá òní pẹ̀kún ó ṣe ni mi ò ṣe. Títí mi máma Adéọlá mi princess mi kọ́ Adébímpé ń ó pè mí Alima mi ò ṣeun. Àjọkẹ́ mi sweetie mama mi ò ṣeun. Ìyẹn láyà ó ṣe ni o, ọmọ wọn níjẹ̀bú Mùṣín, onímùṣín àjínà.
Kó tọ́jú ẹbí ẹ.
Ọmọ òṣèlú
kó má bàjẹ́ òye.
Torẹni tí ò tọ́jú ẹbí.
Ṣe tọ́jú ẹbí ẹ.
Ọmọ òṣèlú
kó má bàjẹ́ òye.
Tálẹ̀ súnmọ́ tẹ̀ sọ pé kò ṣúọ̀ kì í ṣàdìsá owó ọkọ̀ jọkẹ́.
Bọ́bí Hussein.
Ọ̀rẹ́ o, ó ṣeré bété of ṣíta o, èèyàn tèmi ló kó wá wá o. Mo kí ẹ àyànfẹ́ aláwò yé, èèyàn tí ló kó mọ́ọ̀nù. Àyànfẹ́ aláwò, èèyàn tí Ṣọlá o. Mo kí ẹ̀mí bébì, èèyàn ti dé tó o. Ó ṣe mi súnmọ́ ìlà o, ọ̀wọ́ tí ló kó mọ́ọ̀nù. Súnmọ́là lọ́wọ́ fi mi wọ̀n, ọmọ tọ́lá fi mí hàn, ọmọ sálá o. Mi ò gbàgbé ọlágúnjú mi báwo, èèyàn tẹ̀ ló kú. Ìwọ lè yan Ṣọlá mi wò pé o, èèyàn Ṣọlá àwa o. Èèyàn ti lóko mọ́nù, ọmọ nìṣọlá o. Ọmọ Ṣọlá mi wọ́n ò pé fẹlá mo bá lọ o. Ọmọ kẹ́sìrókè yìí o, ọmọ làkàn ní o. Olùmídé àrísì, ẹ ṣé mo dúpẹ́ o. Mọ́gbọ̀n mi ọ̀rẹ́ mi sí àyíká, ọmọ ṣe pín sí àká o. Adébáyọ̀ mi sí àká o, èèyàn tẹ̀lú kú o. Mi ò gbàgbé mọ́yẹ́ promotion, èèyàn ti lókù mọ́ọ̀nù. Ọmọ rẹ̀ làjà ó mi mọ́ ẹ̀ yé, ẹ bá mi tọ́jú mi kì í. Ẹkùn kèmí mú káìlà ọmọ bàrúwá o. Mi ò gbàgbé òjé ní wọn pé ọmọ làjọkẹ́ o. Èèyàn ti lókù mọ́nù Ìṣọ̀lá o. Èèyàn tèmi Adémọ́lá Sálọ́mà o. O ṣeun ọ̀yẹ́ fàtáyé o. Èèyàn Ṣọlá àwa o, ò ṣe ewu o. Mo kí ẹ kí ẹ ewu mi mú sí ìlú o. Èèyàn tẹ̀lú kú o. London connection mo mọ̀ wọn o. Gbọ́ ta ló mórí kì mí dé mọ́ láwà o.
Nǹkan kékeré ọmọ fi tẹ́wọ́ ní kíkọ́, ọmọ àfàbùkù jóyè àròwò yàbùnà, ọmọ abọ́ṣọkó tó wẹ̀ àwọ̀ṣọkó tó jáde, ọmọ bílẹ̀ bá ń jó wọ́n tún ní sájáde, bójò bá ń rọ̀ wọ́n tún ní sáwọlé, ọmọ tẹ́díyẹ bá kú ṣe bá tá là ń lọ o, ọmọ tẹ́díyẹ bá kú ṣe bá tá là ń lọ o, ọmọ tẹ́díyẹ bá kú ṣe bá tá là ń lọ o.
Sàlólóyè Lukman London connection mọ́mọ́ òṣèlú mú káyìlá mi. Èrè ṣàlọ́lọ́jà ń jẹ́ ẹ̀gbọ́n mi bàrúwá, èrè ṣàlọ́lọ́jà ń jẹ́ ó ti jèrè. Ẹ̀gbọ́n rébété ọ̀ṣítà ó ti jèrè. Rébété ẹ̀gbọ́n lùkù mọ́nù wá jèrè. Èrè ṣàlọ́lọ́jà ń jẹ́ o bàrúwá, èrè ṣàlọ́lọ́jà ń jẹ́ ó jèrè. Gbọ́ alẹ́ mi gangan gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀ṣọ́ ládé mi bọ̀lẹ̀ àtẹ Adémọ́lá mi bọ̀rọ̀ tọ́ àṣà lókù wáyìn wáyìn ṣó ti gbọ́n pa títí lókù ṣàìló mọ́. I'm now going summer, summer no holiday. Would you like to go now with me?
I will like to go now with you.
They going to London than New York City. Would you like to go now with me?
I will like to go now with you.
Ọlá tó fi mi hàn máa gbọ́ èèyàn Ṣọlá sálò lóye o.
Ó ṣé o.
Ẹ̀mùké mi mi kì ọmọ kẹ́sì romi yẹ́mi bọ́yì ọmọ rẹ́gẹ́tẹ́ mi ṣíta connection amọ́ra àyànfẹ́ aláwo owó màmá lẹ́kọ̀ọ́.
Ó ṣé o.
Èèyàn ti Ṣọlá ló kú olórin tẹ́bàtì.
Mo kí ẹ kí ọmọ Káyọ̀dé, ọmọ Káyọ̀dé, àbóríṣàdé, ọmọ Káyọ̀dé, èèyàn ti Ṣọlá olórin.
Ó ṣe o.
Èèyàn ti Lúkúsà ló máa dé tó Adémọ́lá ló pàwáwù Ṣọlá Adémi.
Ó ṣe o.
Bóyá dé tó mọ́ olórin Ṣọlá, mo tún gbére dédé o, ẹwà bá mi gbódò tó ní.
Ó ṣe o.
Lẹ́wọ̀n nísìndé tó òdìlé mi Fàtàyò, ọmọ Fàtàyò mi pẹ̀rẹ́, èèyàn ti Ṣọlá ní mi lókù àwẹ̀wò dẹ̀gbà tí mi lókè rẹ̀ tọ̀wọ̀ ọkọ̀ títẹ̀ jùlọ mi ò táyìwọ̀ bàbá ti kú fún ẹ. Òmòrí kìrá ní sìndé mọ́lá wà wò ọmọ ké mọ́lá èmi ló gbé gílágílá bàbá tàdíjà o, ọ̀nà tó ń lọ ló ń yọ bàbá Yusufu, bó ṣéun kò rí bàbá èjì rẹ̀ ṣọmọ rádìkà bàbá jàmó ọ̀rọ̀ mi dẹ̀yọ lọ́hùn bàbá wà á lò dẹ́tọ̀ olórin mi Ṣọlá. Mo kí ẹ kí ẹ àjọngọlọ̀ fàtàyè sàké ọ̀rẹ́ mi bó ṣe Kàmọ́rù sàké o. Mo kí ẹ kí ẹ bàbá Kàfáyà, mo kí ẹ ẹ̀nẹ́sí, mo kí ẹ o.
Ó ṣe o.
Ọmọ bá ṣùwà o, tọ́jú Ramọ́nì ìsèbẹ̀bò, tọ́jú Ramọ́nì.